الله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على رسول الله، أما بعد. Mo kí gbogbo ẹ̀yin ọmọ ẹ̀yà mi nínú ẹ̀sìn òdodo tá a jọ ń bẹ lẹ́yìn Anabi Muhammad, anabi òdodo, wípé asalaamu alaykum wa rahmatulahi wa barakatu. À ń kí jimọ̀ lẹ́ni ọlọ́mọ fi ṣòpin jimọ̀ tá a kì láyé. Ìdẹ̀ra rẹ̀ tí ń bẹ lérí wa, ìdẹ̀ra ìsìláàmù, iman, ọlọ́mọgbà mọ́ wa lékún, ká fi rí ọ̀pọ̀ jimọ̀ kí, ká fi rí ọ̀pọ̀ ẹ̀sìn ṣe nínú àlàáfíà àti fàyàbalẹ̀. Jimọ̀ àlùbáríkà tèní, àmọ́ sinra wa ká lọ́dọ̀ ìkànnú àwọn àfa àgbà, àfa ìgbàjúmọ̀ nínú Islam tí ń jẹ́ Ibn Ata'illah Sikandari, àfa tí ó ṣe àkójọ ọgbọ́n léríṣiríṣi, òye léríṣiríṣi látọ̀dọ̀ rẹ̀ àtọ̀dọ̀ àwọn tó ṣáájú rẹ̀ tí wọ́n sin lọ́hùn, tí wọ́n dọ́lọ́hùn mọ̀, àwọn àkíyèsí wọn nípa Ọlọ́hun wọ́n ṣàjọ. Àfa náà kún fọ́fọ́ ní tún ṣẹ́ dànù. Ẹni tó kún fọ́fọ́ lẹni tó wúlò fún rẹ̀, ẹni tí ń ṣẹ́ dànù lẹni tó tún wúlò fáráyé. Ó wá kọ tírà lóríṣiríṣi, ó kó gbogbo àwọn ọgbọ́n àti làákàyè yẹn jọ síbẹ̀. A ní láti mọ Ọlọ́run, kó má jẹ́ sí pé tí ń bá ń bínú a ṣe bí ń bá wa ṣàwàdà, nítorí pé ẹni tí ó bá lákìyèsí, tí ó bá nífura, ó lè ṣe Ọlọ́run ọba gbọ́yé. Nínú àwọn nǹkan tó sọ, èyí tí kò gbọdọ̀ má detí ìgbọ́ rẹ̀ àtẹ̀mí náà, ó ní mata alamaka adamu iqbali nasi alayk. Gbogbo ìgbà tí n bá ń bọ̀ ọlọ́kàn jẹ́ ń pé ara yìí ò fẹ́ tiẹ̀, ìyẹn á máa feel rejected nígbà míì. Tara yọ dájú ìkórira wọn dájú rẹ̀ kọ́, ó lè jẹ́ lẹ́nu iṣẹ́ rẹ̀ wọn ní gbà tiẹ̀. Tọ́ ọ bá ṣe é, yọ dàbí ìgbà pọ̀ mọ̀ ṣe. Tọ́ ọ bá sọ, wọn lọ mọ̀ sọ. Àwọn tọ́ ọ kọ́ gan wọn mọ̀ appreciate wọn jù ọ́ lọ, ń pé wọ́n mọ̀ ṣe jù ọ́ lọ. Kọ̀ wá ní yí ọ sí níbo ní kórira, níbo ló ti ní problem tẹ́ ẹ sí pé gbogbo èèyàn kan láìkì rẹ̀, yóò jí ọmọ nígbàgbọ́ nu ara rẹ̀ gan mọ́. Nílé ọkọ, wo obìnrin, àwọn ẹbí ọkọ kan lè rí jẹ́, wọ́n kàn lè má láìkì rẹ̀. Gbogbo bó ti ń forí àtọrùn ṣe fún wọn tó, o lè má rí ibi lépa báyọ̀ nù wọn. Àmọ́ ìṣẹ̀lẹ̀ sí yẹn bẹ́ẹ̀ nígbà míì, kódà ó lè ṣẹlẹ̀ sáfà ẹ̀, wọ́n máa dá ọ kọjá, o sì mọ kéwú òkè dáadáa ké rẹ̀ ràn, wọ́n sì mọ mọ́ kéwú lọ fún àfa kan tọ́nà rẹ̀ tún jìn ju tiẹ̀ lọ. Òun ni wọ́n láwọn fẹ́ gbọ́rọ̀ rẹ̀ ń pẹ́ jọ, òun ni ẹjọ́ dé. Ó dìgbà tó bá tó dé ká tó ṣe wáàsí ń bí àgbọ́ lẹ́kítọ̀ kankan tiẹ̀ la fẹ́ gbọ́, wọ́n sì kéwú jù lọ. Kí ló dé tí wọ́n fẹ́ gbọ́ tiẹ̀? Ó lè má jẹ́ táì níwà ńgbà mí. Omi ìkórìíra ọlọ́mọdà sí wa lára. Gbogbo ìgbà tó bá ń rí i pé àwọn èèyàn ṣàgbà tiẹ̀, tó bá sọ ọmọ sọ nínú ẹbí yín, kódà ládùúgbò yín náà, ọ̀já mọ̀ kankan kó o tó sọ̀rọ̀ làwọn èèyàn ti mọ wọn ò ṣe. Aw wajuhum bidhammi ilayk, àbí wọ́n tiẹ̀ dájú èbú kọ́ ọmọ tó ṣe fún wọn, ní tí èsì tiẹ̀ ọ̀ràn ọlọ́ràn kan náà kàn gbé sí ọ lérí, àbí wọ́n kàn ń pa àwọn ńlá làwọ̀ làwọn rí nǹkan ṣàṣà wọn. Eléyìí ní òun lálàá ipò gbígbá léhùn lérí, tọ̀hún náà tún lóun lálàá ipò ń ṣépè fóun lójú ọ̀run. Ọwọ́ rẹ̀ dẹ̀ mọ́, kọ́dà ọ òòrùn aburú sọ́mọlá kejì rí dẹ́pẹ́ nǹkan ṣàṣà sí. Ọlọ́run àmọ́ ṣe bẹ́ẹ̀ nígbà míì fi báyẹn wí o, oríṣiríṣi ọ̀nà ni mo bá wá. Ó ní farji'an ila ilmillahi mink, tó bá wá sọ́tún, tó bá wá sósì, wọ́n gbàgbé àti wá síbi nǹkan tọ́lọ́run mọ̀ lára rẹ̀ tí ò yá àwọn èèyàn, ó yé wọ̀ ọ́ yọ lọ́hùn. Láfi ń pa àwọn àfa àtọkọ tíra yìí ní mọ́ni, àwọn bàbá wa mọ́nímọ́ní gẹ́gẹ́ ni. Wọ́n ní padà síbi tọ́lọ́run mọ̀ nípa rẹ̀ táwọn èèyàn mọ̀, ó yé wọ̀ ọ́ yọ lọ́hùn. Sórí nǹkan di ẹrù rẹ̀ rù ọ́ tí èyí ṣe tiẹ̀ o, wọ́n ń kẹ́fín ọtí mímu sí ọ láǹpẹ́ dídá pé mo yọ tí mo bẹ́ẹ̀ tí bí ti ń wò ó, ìyìn mu tírì irú ìbà ló kọjá wòrì, ìyìn ṣe ṣìnà rí ilé tí wọ́n ń pè wọ́n ń fura ṣìnà sí mi, ilé tí wọ́n ń pè mí láṣẹ́wó, odò tí wọ́n wí ń pa rẹ tí ọjọ́ tiẹ̀ o, èyí tó fi máa fẹ̀sùn kàn wọ́n pé wọ́n ń bọ̀ ló kọjá, ó máa gbé wọn lọ kóòtù, kọ́kọ́ ṣe làákàyè náà. Ṣé èsì pé bí ẹ̀ṣẹ̀ tó fojú di níbẹ̀ ló ti di ìta àtọ́lọ́run gbé bàwí yẹn yọ láti bẹ̀, ó lè gbé bàwí yọ látara ọmọ. Ẹ̀ṣẹ̀ tó sì ṣẹ̀ kò rí létí mọ́mọ́ ọmọ tó rán léèwé tó ṣe gbogbo ojúṣe, bóyá ń bí ipò kàn mọ́ sọ̀rọ̀ ẹ̀yìn, ọmọ sọ̀rọ̀ èèyàn láì dá lẹ́yìn, bóyá bí tó ti ṣe lọ́hùn, bóyá bí òfófó ló ti ṣe lọ́hùn, ó dẹ̀ gbé bàwí yẹn wá láti bí ìbálòkọjẹ́ mi, ó lè ní kíyàwó rẹ̀ wọ́n gbọ́rọ̀ sí ọ lẹ́nu. Gbogbo ọjọ́ tó bá ń fìlì rejection, tó ń fìlì ń pé ara yìí ò rí ara ẹ́, ara yìí ò tẹ́wọ́ gbà ọ́, sáré yẹ àárín ìwà àtọlọ́wọ̀n ọba wò, kó má jẹ́ sí pé o ti fẹsẹ̀ kọ, o ti fẹsẹ̀ gẹ́gùn ní ibì kan bẹ̀. Tó bá gbé yẹ̀wò sọ́tún, tó gbé yẹ̀wò sósì, tó wá rí i pé Ọlọ́run ní kó yege, ìyẹn ò lè mọ́ rìn kórí ọmọ mi o.
Àmọ́ wá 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 orí pé ah, ó dà pé Ọlọ́run kọ́ ọmọ ṣe púpọ̀, ọ̀fẹ́ ríbi tó ti jìtá. Ó ní in kana la yaqna'uka ilmuhu fika fa musibatuka bi'adami qana'atika bi'ilmihi ashaddu min musibatika biwujudil adha minhum. Tó bá jẹ́ sí pé ntọ́lọ́ mọ̀ nípa rẹ, kọ̀kọ̀ rẹ tọ́ da àwọn láàrin ìwà àtọ́lọ́run, tó bá jẹ́ pé kò tẹ́ Ọlọ́run lẹ́yìn tó ti rí i pé ó dà ìpọ́lọ́ ní kò ṣàṣeyege, kò tó wá tẹ́ Ọlọ́run, ọ̀ṣà wàá dúró lérí pé aráyé gbọdọ̀ yọ́nú sí ọ ní tipa, wọ́n yọnu ayé wa ń lépa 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 káwọn èèyàn tẹ́wọ́ gbà ọ́, àfi bí ìgbà pé Ọlọ́run ò tí ì tẹ́ Ọlọ́run. Ó ládánwò tó kọlù ọ níbi àìláyọ̀ ọkàn pẹ̀lú Ọlọ́run, kí wọn Ọlọ́run kó mọ́ tó ìyẹn gan ju àdánwò tó ló kàn látara àwọn èèyàn lọ. Nítorí wípé innama ajra al-adha alayka minhum kayla takuna sakinan ilayhim. A máa ṣẹlẹ̀ nígbà mìíràn kọjá sí pé sórí àìkò tẹ́wọ́ gbà ọ́ táwọn èèyàn tẹ́wọ́ gbà ọ́, àìfẹ́ràn rẹ tí wọ́n fẹ́ràn rẹ, tọ́ wá ọlẹ́yàn ọlẹ́bí ọlára bẹ̀ tí ó ṣẹ̀mí láti kékeré dàgbà bí àtàpátá dìde, bí àtẹ̀rọ̀fọ̀ dìde ló ṣẹ̀mí ló dàgbà. Àìrànwọ́ lọ́wọ́ tí wọ́n ràn lọ́wọ́, àìdìde sọ̀rọ̀ rẹ tí wọ́n dìde sọ̀rọ̀ rẹ ń ó ṣeé ṣe kó jẹ́ sí pé kayla takuna sakinan ilayhim, Ọlọ́run ò fẹ́ kó fara tì wọ́n ni. Ó gbé àwọn ànábì rẹ̀ tó nífẹ̀ẹ́ sí jùlọ, ó gbé wọn gbarú ráùtì yìí náà tó jẹ́ sí pé èmi dàgbà. Ẹwà náà Muhammad sallallahu alayhi wa sallam, ó dàgbà lọ́mọ òrukàn kó lè dá ayé ṣe. Nígbà tó bá dàgbà sọ́wọ́ bọ̀dá kan tí ń kẹ́, àbúrò kan tí ń kẹ́, bàbá ìyá tí gbogbo wọn wá tí wọ́n wá tán fọ̀rọ̀ ọ̀rọ̀ ọmọ ní gbogbo ìgbà, owó mọ̀ wọ́n fi yìí dán dán fi yìí tọ́ dàgbà. Ó ṣeé ṣe kọ́ mọ́ ṣòro. Tí ó bá mọ̀ ṣòro, bó ló ṣe fẹ́ face hardship, bó ló ṣe fẹ́, bó ní challenge ayé ńgbà tó bá dé, bó ló ṣe fẹ́ rọ̀ Ọlọ́run. Ẹ wà Nabi Ibrahim alayhi salatu wa salam, wọ́n lé wọn náà lé láti kékeré. Ẹ wà Nabi Musa alayhi salatu wa salam, òun náà ní láti sájáde nù ìlú ọlọ họ́zù lóhun àti òun nìkan níbi tí wọ́n ti dá àmọ̀ tí wọ́n mẹ́ni tó bí ló ti lọ́ọ́ sọmọ ọ̀dọ̀, ebi pa á. Ó ní rabbi ní lima anzalta ilayya min khairin faqir. Gbàtàrà ní Anabi Musa nù alẹ́ sọ. Ẹ wọ Anabi Isa alẹ́ Jésù, òun náà struggle dàgbà ni, kódà ó struggle tó fi lọ bọ́lọ̀ ni. Kò wulẹ̀ ní bàbá tí ó kẹ́, tí ó mọ ṣe wàhálà, máa sanwó jíjẹ mímu. Ìyá ló ní. Ìyá òun náà kíní ń bẹ lọ́wọ́ Mariam. Gbogbo wọn ṣe wàhálà, wọn struggle ní kán lè pọn nation tó lágbára sẹ́yìn. Ó ṣeé ṣe kó ẹ pé irú route yẹn lọ́lọ́run gbé ọgbà, ó fi wá ní kí gbogbo àwọn tó lówó lọ́wọ́ nú ẹbí yín kán mọ̀ láàánú rẹ̀. Àfìgbà tó struggle lọ léèwé, ó sì ní bọ̀dá tó lè ràn ọ́ lọ. Àfìgbà tó struggle lọ lọ ká lọ lọ kéwú, gbogbo tó ṣe láyé, ó ṣe wàhálà ṣe é ni, ọlọ́ fèsì wàhálà yìí. Àwọn tó fẹ́ ṣàánú rẹ̀ gan, Ọlọ́run ọ̀mọ́ mọ̀ fàánú rẹ̀ sí wọn lọ́kàn. Àwọn tó nínú ẹbí yín kò ṣàánú, àwọn tó láàánú wọn ní. Àìrí ìtẹ́wọ́gbà yẹn, Ọlọ́run á máa gbé yẹn gbàbẹ̀ tọ́mọ feel rejection, tọ́mọ feel pé àbí wọn fẹ́ tiẹ̀ ni, yóò jẹ́ kó kéré rí ó pé kó lọ dá inú ròbó nìyẹn ti ṣayé. Ó lè jẹ́ pé ńlọ́lọ́run fẹ́ kọ́ ọmọ bá farati, torí tó bá farati, tó bá dijọ́ tó sinmi sí wọn lára ju bó ti yẹ lọ, tán bá yẹra lógìgì, ó ṣubú. Tó bá farati ìyàwó ju bó ti yẹ lọ, tó bá yẹra, kọ́dọ̀ ó lè mọ́ yẹra kẹ́sìpọ́lọ̀ ọlọ́jọ́ ló tó nǹkan aláìjọ́ tí ìyàwó rẹ̀ ti kú báyìí ni ò ti gbádùn ara ẹ̀ mọ́, wọn náà ṣubú nù. Tó bá fara ti ọmọ jù, ó lè ṣubú. Tó kọ́dà bá fara ti ọmọ kí ó jù, yóò ṣubú. Ńlá àwọn ẹni rẹ gidi, nígbà tán bá ti rúru tírénì yìí, tọ́lọ́run ti gbé wọn gba ara òtí tó lè yìí, tán bá ti padà rẹ́sẹ̀ méjèèjì dúró tán, ẹni bá lóhùn dé, wọn kì í káàbọ̀. Ẹni bá lóhùn lọ ńjọ́hun náà ni wọn ní jí wọn ní dáadúró tí ó ti ń lọ, mọ yọ̀ǹda rẹ̀. Bọ́mọ kí lóhùn lọ, mọ yọ̀ǹda rẹ̀, ọ̀là àlùbáríkà. Ìjàmọ́ ò ní tìtorí ẹ̀ tú, ilé kéwìrì ò ní tìtorí ẹ̀ tú, kọ́mpìnì rẹ̀ ò ní tìtorí ẹ̀ tú, torọ́ mọ̀ pé Ọlọ́run ní ti ṣe òun, kì í ṣe nìkan. Àmọ́ tó bá ti jẹ́ sí pé èèyàn láṣọ èèyàn, irú mentality tó bá dàgbà tó fi ń ṣe gbogbo ayé rẹ nu, èèyàn lórí láìlélẹ́rí, èèyàn làṣírí rẹ, kì í ṣọlọ́run. Níjọ́ tí wọ́n bá kúrò lára rẹ, níjọ́ òun lọ́mọ pé abìdí yàn yàn ní tán pèlè èèyàn. O ní asset tó wà valuable tó bá jẹ́ èèyàn ní asset rẹ̀. O ní capital tó bá jẹ́ èèyàn ní capital rẹ̀. Àfìgbà tọ́lọ́run bá tó di capital rẹ̀. Training yẹn, Ọlọ́run a máa fẹ́ gbé èèyàn gbàbẹ̀ nígbà míì, yọ kàn dẹ wọn sí wọn ní láàánú rẹ̀, wọn ní tẹ́wọ́ gba nǹkan kan wọn náà mọ̀ pé ò léèyàn. Ọ lẹ́ni tó lè sáré pè tó bá nídìí owó, ọ lẹ́ni tó lè sáré pè bọ́lọ́pàá bá mú ọ, ò ní nǹkan kan. Gbogbo àwọn tó mọ̀ wọn wúlò.
Àwọn tó tún lè wúlò nu wọn lọ́wọ́n ni wọ́n ní, àwọn tó nínú wọn ò ṣàǹfààní. Aha, yọ wá, ọ ṣẹ̀ṣẹ̀ wá wá Ọlọ́run láwa kan pé mo fẹ́ ní agbára míì tó ṣe gbára tì. Ọ wá wá Ọlọ́run, ó lè jẹ́ bẹ́ẹ̀ lọ́lọ́run fẹ́ ṣe. Ẹ àfáàwá Zaruk, Ahmed Zaruk, tí ń ṣe sharhu, ń ṣàlàyé ọ̀rọ̀ tí Ibn Ata'illah Sikandari sọ yìí. Ó ní nítorí àǹfààní mẹ́ta tó wà ń bi kọ́lọ́n gbìyànjú gbára ó ti wípé káwọn èèyàn kàn mọ́ tẹ́wọ́ gbà ọ́. Kẹ́sì pé gbogbo ń tọ́ bá ṣe báyà fi kó o ṣe kó tó jẹ, ẹnìkan ò bùn ọ lówó rí. Èèyàn máa wádìí ara ẹ̀ nígbà mi tó ń pè é ṣe wọ́n yẹn tí ẹ bùn mí lówó, kódà yìí èhéwó rí, yìí tí ẹ lẹ́bí yìí lára kan tí wọ́n sọ pé kí n wá gba kinní kan lọ́fẹ̀ẹ́, gbogbo tí mo kó jọ láyé mo ṣe wàhálà rẹ̀ ni. Bẹ́ẹ̀ ni ó lè ṣeéṣe kó jẹ́ sí pé ntọ́lọ̀ ń fẹ́ ọ̀fẹ́ ni pé àtàhárùrù min ríkì ihsanihim, kó o lè bọ́ pa, kó o bọ́sẹ̀, kó o jẹ́ kó o free, ọmọlábí tó free kúrò níbi ìjẹ́rú, slavery ẹni tí wọ́n ti sanwó oúnjẹ rẹ̀ rí. Ọmọlúwàbí tí wọ́n bá ti sanwó oúnjẹ rẹ̀ rí, yóò ṣerú ẹni tó sanwó oúnjẹ rẹ̀ ní tí èkú tòrọ́ fẹ́ dá dáadáa padà síbẹ̀. Wàá wò, ẹ̀gbọ́n ti ṣe fún ọ rí, àbúrò ṣe fún ọ rí, bàbá ṣe fún ọ rí, ìyá ṣe, gbogbo wọn wọ́n ṣe, gbogbo wọn wọ́n ṣe ọ lóore rí, ará àdúgbò ṣe ọ lóore rí, ara ọ̀rẹ́ ṣe ọ lóore rí, gbogbo wọn ló gbọ́dọ̀ dá dáadáa padà fún. Èèyàn tó dá dáadáa padà fún ti pọ̀, gbèsè tó jẹ́ ti pọ̀, ọ̀dẹ̀rú àwọn tó ṣe ọ lóore. Bóyá wọn fẹ́ kọ́ jẹ́rú ni ló fi dàbí ìgbà pò ní fail promises sí gbogbo wọn láàánú rẹ̀. Àbí wa salamatu min mu'natil qiyami, min mu'natil qiyami bi huquqihim, kó o tó rẹ́tọ̀ ọ̀tún òsì, gbogbo ibi tó ti kéwú káàkiri, gbogbo ibi tó ti ṣe ọ́ lóore káàkiri, kó o tó rẹ́tọ̀ ṣe lọ́tún ló sì yọ pẹ́. Bóyá nítorí ẹ̀ ni wọ́n fi fàánù rẹ̀ sójú àwọn èèyàn. Wàlà àfíyàtu minal fitnati bi hubbihim, àbí wọ́n fẹ́ là ọ́ kúrò níbi fìtínà ẹni tí ń bá ń fìlì pé aráyé fẹ́, aráyé gbà tèmi gan, àmọ́ léèyàn mọ́ mọ́ àyàn, ìgbéraga tó lè padà wọ̀ ọ́ lẹ́wù, ó lè padà ti torí ẹ̀ lọ́ọ́ dáràn, àbí kò ṣe ayé ṣe. Bóyá ni wọ́n fẹ́ ni wọ́n fi ní kọ́ ọmọ face rejection lọ́dọ̀ àwọn aráyé, àbí kò sì jẹ́ yìí tá a kọ́kọ́ sọ lẹ́ẹ̀kan pé bóyá o níbì kan tó ti ń ṣe lọ́hùn. Àràdà an yuz'ijaka an kulli shay, ó ṣe é ṣe kó ẹ́ pé ntọ́lọ́hún fẹ́ fẹ́ ọ ní pé ó fẹ́ lé gbogbo nǹkan kúrò lára rẹ̀, hatta la yashghalaka shay'un anhu aw hatta la yashghalaka anhu bi shay, kí ó má sí nǹkan kan tó kọ́ ọ láì rojú tó fi rí tọ́lọ́hún rò mọ́. Gbà tí gbogbo nǹkan bá ti fi ọ́ lẹ̀, tí ò sí nǹkan kan lẹ́gbẹ̀ẹ́ tó wọ ẹgbẹ́ ọ̀tún òsì, owó kí owó lẹ̀, ó rí nǹkan kan mọ́, ọwọ́ Ọlọ́run láwa kan, ó mú ọ lọ́rẹ̀, ó mú lálábàárò, ó mú lálájọsọ. Ọlọ́run mọ́ṣá fi wá sínú àwọn ọ̀rẹ́ rẹ̀, fi wá sínú àwọn tí ó gbọ́ yé ọlá ti tóbi Ọlọ́run. Ẹ má gbàgbé pé nínú Jímọ̀ o, ẹja ṣàṣàlátù tó kọ fún Anabi Muhammad sallallahu alayhi wa sallam, ẹja tètè lọ Jímọ̀, ẹ̀ka wẹ̀wẹ̀ Jímọ̀ láwa tá a bá ti kí. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.